A kí wa káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò wá ní ojú móhùnmáwòrán. Àsìkò ọdún yìí, lórúkọ Jésù, ọdún ayọ̀ ni yóò jẹ́ fún wa. Orúkọ mi ni Oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti inú ìjọ Faith Baptist Church ní ìlú Ògbómọ̀ṣọ́, Stadium area l'Ògbómọ̀ṣọ́. Ìgbàkúgbà tẹ́ ẹ bá wà ní Ògbómọ̀ṣọ́, ẹ pè wá, ẹnu wo dùn láti rí yín. Ẹ lè ṣèsìn pẹ̀lú wa nínú ìjọ wa l'Ògbómọ̀ṣọ́. Yóò jẹ́ ìbùkún láti rí yín àti láti fún ẹ̀yin náà láti mọ ibi tí a ti ń jọ́sìn àti ibi tí a ti ń kàn sí yín. Yóò jẹ́ ìbùkún fún yín. Ẹ pè wá sórí nọ́mbà wa 08162081344, 08162081344. Inú wo dùn láti gbọ́ lọ́dọ̀ yín. Bóyá ẹ sì ní ìbéèrè kan àbí ẹ fọ́ àlàyé kan lórí àwọn wàásù tá a ti ṣe, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tàbí kẹ́ ẹ pè. WhatsApp nọ́mbà wa náà ní first number yẹn. Bá a ṣe pé yóò jẹ́ ìbùkún fún yín àti yóò sì jẹ́ ìbùkún fún àwa náà láti gbọ́ látọ̀dọ̀ yín. Láṣálẹ̀, jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 34. Lúùkù orí 1 ẹsẹ̀ 34. Bíbélì sọ wípé nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì náà pé, èyí yóò á ti ṣe rí bẹ́ẹ̀ nígbà tí èmi kò tí ì mọ ọkùnrin? Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún un pé, ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá àti agbára Ọ̀gá ògo yóò ṣíji bò ọ́. Nítorí náà, ohun mímọ́ tí a ó ti inú rẹ̀ bí, ọmọ Ọlọ́run ni a ó máa pè é. Sì kíyèsí, Èlísábẹ́tì ìbátan rẹ, òun pẹ̀lú sì lóyún ọmọkùnrin kan ní ògbólógbòó rẹ̀. Èyí sì ní oṣù kẹfà fún ẹni tí a pè ní àgàn. Nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ẹsẹ̀ 38. Màríà sì wí pé, wò ó, ọmọ ọ̀dọ̀ Olúwa, kí ó rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Áńgẹ́lì náà sì fi í sílẹ̀ lọ. Kí Ọlọ́run kó bùkún kíka ọ̀rọ̀ rẹ̀. Láṣálẹ̀ yìí, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí àkòrí tí Màríà fi jẹ́ ìbéèrè tó fi ṣe ìbéèrè tí ó béèrè ní ọwọ́ áńgẹ́lì yẹn. Bíbélì sọ ní ẹsẹ̀ 34, ó ní nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì náà pé, èyí yóò àti ṣe rí bẹ́ẹ̀? Báwo ni yóò ṣe rí? Èyí yóò á ṣe ti rí bẹ́ẹ̀? Èyí yóò á ti ṣe rí bẹ́ẹ̀? Òun ni àkọ́rí mi ní àṣálẹ́ yìí. How shall this be? Èyí yóò á ṣe ti rí bẹ́ẹ̀? Báwo ni yóò ṣe ṣẹlẹ̀? Kí ló dé tí Màríà béèrè dáhùn yìí, ìbéèrè yìí? Òun la wò láṣálẹ́ yìí àti àwọn ìdáhùn tá a lè fi múlẹ̀ nú ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fẹ́ ṣe fún wa láǹfààní láti wà níbí. A gbàdúrà kéèké lu ọ̀rọ̀ yín láti jẹ́ ìbùkún fún wa ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Màríà béèrè pé èyí ò wá ṣe ti rí bẹ́ẹ̀. Nǹkan àkọ́kọ́ tí mo rí ní ẹsẹ̀ Bíbélì yìí, òun ni pé Bíbélì jẹ́ ká mọ̀ wípé òye Màríà kéré nípa ohun tí yóò ṣẹlẹ̀. Pé nígbà tá a bá wò ó pé áńgẹ́lì yọ sí i, ó sọ fún Màríà wípé yóò bímọ. Pàtàkì jùlọ, ọ̀nà tá a fi bí Jésù là ń ṣàlàyé rẹ̀ yìí, àbí nípa ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin, àbí nípa ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí. Bíbélì ti fi yé wa wípé wúńdíá kan yóò lóyún tí ò mọ ọkùnrin rí. Bí áńgẹ́lì yìí ṣe ti ṣàlàyé fún Màríà, ó ní Màríà ti wò pé báwo ni eléyìí ó ṣe rí, òun ló jẹ́ kí ìbéèrè yẹn jáde. Ó ní yóò wá ti rí bẹ́ẹ̀, báwo ni eléyìí ó ṣe rí? How shall this be? Òye Màríà ó kéré nípa ohun tí yóò ṣẹlẹ̀. Arélé yìí ní ẹsẹ̀ 34 yẹn, Bíbélì sọ jẹ́ ká mọ̀ pé nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì náà pé, èyí yóò ha ti rí bẹ́ẹ̀ nígbà tí èmi kò tí ì mọ ọkùnrin rí? Màríà ò mọ̀ bọ́nà ó ṣe rí. Màríà ò mọ̀ bí Ọlọ́run ó ṣe ṣe. Màríà ò mọ̀ báwo lòun ó ṣe lóyún láì ṣe pé ó mọ ọkùnrin rí. Ó ti rí pé èèyàn lóyún kò jẹ́ tó jẹ́ ọ̀tun. Ó ti rí pé obìnrin lè lóyún, kò jẹ́ tó jẹ́ ọ̀tun. Ṣùgbọ́n tó mọ̀ ní wípé kò sí bóbìnrin ó ṣe lóyún láì ṣe pé ó ní ìbálòpọ̀. Ó wá nílò láti béèrè wípé báwo leléyìí ó ṣe ṣẹlẹ̀. Nínú ìwé Ezekiel orí 37, ẹsẹ̀ 3, a rí pé Ezekiel náà, nígbà tí Ọlọ́run béèrè wípé ǹjẹ́ egungun yìí lè yè? Ẹ jẹ́ ká wò orí 37 ẹsẹ̀ 3. Bíbélì ní wípé ó sì wí fún mi pé, ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè? Èmi sì wí pé, Olúwa Ọlọ́run, ìwọ ni ó lè mọ̀. Nígbà tó Ọlọ́run béèrè lọ́wọ́ Ezekiel pé ǹjẹ́ egungun yìí, ǹjẹ́ ó lè yè? Ezekiel ò wulẹ̀ bìkítà láti máa sọ pé Olúwa yóò yè, báyìí ni ó ṣe yè àbí báyìí ni ó ṣe ṣe. O Ezekiel dáhùn pé ìwọ ló lè mọ̀. Tóró máa ń ṣẹlẹ̀ ńgbà míì tó jẹ́ pé àwọn nǹkan tọ́lọ́run sọ pé báyìí ni ó rí, ó lè mọ̀ yé wa, ṣùgbọ́n a mọ̀ pé a lè gbà á gbọ́ ká sì sọ pé Ọlọ́run tí ó sọ pé yóò rí bẹ́ẹ̀ o, ó mọ̀nà tí yóò gbà, ó mọ bí ó ṣe rí bẹ́ẹ̀, ó mọ òun ló mọ bí ó ṣe ṣe ṣe. Òye Màríà náà nígbà tọ́lọ́run sọ wípé yóò lóyún láì mọ ọkùnrin rí, òye rẹ̀ nípa tí ó ṣẹlẹ̀ kéré lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n nítorí pé tí ó ṣẹlẹ̀ yìí òye ìyẹn ò tí kúrò nínú ìfẹ́ Ọlọ́run, ìyẹn ò jẹ́ kó mọ̀ wò pé kò lè rí bẹ́ẹ̀. Ìgbà tí nǹkan tí ó ṣẹlẹ̀ go ò bá yé wa, ìgbà yẹn gangan ló jẹ́ ìyanu fún wa. Tó bá jẹ́ pé gbogbo ohun tọ́lọ́run ó ṣe ló yé wa àbí bọ́lọ́run ó ṣe ṣe ló yé wa, ìyẹn túmọ̀ sí pé kìí ṣe ìyanu mọ́nu. Ṣùgbọ́n tó ń jẹ́ kí nǹkan tọ́lọ́run ó ṣe jẹ́ ìyanu fún wa, ó ní pé ìgbà tá a bá wò ó pé ah, báwo ni yóò ṣe rí bẹ́ẹ̀, báwo ni yóò ṣe ṣẹlẹ̀, kò yé mi, mi ò mọ̀, ìgbà yẹn náà ló jẹ́ ìyanu. Ó sì ṣẹlẹ̀ sí Maria débi pé nígbà tí áńgẹ́lì yẹn sọ fún pé báyìí ni yóò rí, kò yé, ó jẹ́ ìyanu fún báwo lèyìn ó ṣe lóyún láì mọ ọkùnrin rí. Mo wo ti Ezekiel, ó jẹ́ ìyanu fún pé egungun gbígbẹ yóò di ààyè. Ah, ó tètè dá Ọlọ́run, ẹ̀yin ló yé. Báwo ni ó ṣe rí bẹ́ẹ̀? Òun ni n tí Maria béèrè. Ṣùgbọ́n a rí ìdáhùn sí ìbéèrè rẹ̀, ìdáhùn ìránṣẹ́ Olúwa, áńgẹ́lì tí Ọlọ́run rán wá. A rí, ẹ wo ẹsẹ̀ 35, Lúùkù orí 1 35. Bẹ́ẹ̀ sọ pé áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún un pé ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá àti agbára ọ̀gá ògo yóò sì jìbò ọ́. Nítorí náà ohun mímọ́ tí a ó ti inú rẹ̀ bí, ọmọ Ọlọ́run ni a ó máa pè é. A rí ìdáhùn ìránṣẹ́ Ọlọ́run, ìdáhùn áńgẹ́lì Ọlọ́run sí Maria. Kí ni ìdáhùn áńgẹ́lì Ọlọ́run sí Maria? Ìdáhùn rẹ̀ ni wípé èyí tí ó ṣẹlẹ̀ yẹn, èyí tí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ nípa rẹ̀ ni. Ẹ wò ó, kí ni Ọlọ́run sọ nípa rẹ̀ tẹ́lẹ̀ nínú ìwé Àìsáyà orí 7 ẹsẹ̀ 14? Bẹ́ẹ̀lì sọ fún wa ní ẹsẹ̀ 14, ó ní nítorí náà Olúwa tìkára rẹ̀ yóò fún yín ní àmì kan, kíyèsí, wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, yóò sì pe orúkọ rẹ̀ ní Emmanuel. Ọbẹ̀lì ti sọ nípa wíwá Jésù sáyé wípé á bí láìmọ ọkùnrin rí nínú ìwé Àìsáyà yẹn. Bẹ́ẹ̀lì ti jẹ́ ká mọ̀ wípé wúńdíá ni yóò bí Jésù, ẹni tí Jésù tí yóò wá sáyé tó jẹ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó wá sáyé láti wá gbà wá là. Bẹ́ẹ̀lì ti ṣàlàyé eléyìí nígbà tí Maria ń béèrè pé báwo ni yóò ṣe rí bẹ́ẹ̀. Ìdáhùn ọ̀rọ̀ Ọlọ́run tí áńgẹ́lì náà fi dá lóhùn, òun náà di a lè pè ní ìdáhùn àsọtẹ́lẹ̀ tá a ti sọ wípé yìí tí ó ṣẹlẹ̀ nípa Maria ní. Ẹ wo, ẹ jẹ́ n tútù kà ní ẹsẹ̀ 35. Ó ní áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún pé ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá àti agbára ọ̀gá ògo yóò ṣíji bò ọ́. Nítorí náà ohun mímọ́ tí ó tinú rẹ bí, ọmọ Ọlọ́run ni a ó mọ̀ pé. Ìtàgẹ́lì fi dá lóhùn kìí ṣe nǹkan tó jẹ́ ti inú áńgẹ́lì ló sọ, ó jẹ́ àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹnìkan tiẹ̀ sọ, Ó ní tẹ́nìkan tí ó bá ṣe é ṣe pé èèyàn fẹ́ mọ ní ìta sọ tẹ́lẹ̀ ń pa òun, a fẹ́ mọ mú wá sí ìmúṣẹ, kò ṣeé ṣe. Torí gbogbo tá a ti kọ́ lọ́pọ̀lọpọ̀ ẹgbẹ̀rún ọdún sẹ́yìn, tẹ́nìkan bá ní pé èmi mo wá fẹ́ mọ mú ìmúṣẹ, mo fẹ́ kó máa mọ ṣẹ nípa mi, kò ṣeé ṣe. Ó ní tí Jésù fi yàtọ̀, torí pé kèékàn ṣe pé Jésù bẹ̀rẹ̀, àwa sọ wípé àkànṣe àrí pé Jésù farahàn, ó lálẹ́ wù, bẹ́ẹ̀ náà ni ó sì wá dàbẹ́ ní pé ó ń ṣe. Ká tó bí Jésù sínú ayé gan, a ti sọ àsọtẹ́lẹ̀ pé bá ṣe bí ní ọ̀nà tí ó gbà wáyé ní ìyìn tí yóò ṣe ní gbogbo tí olùgbàlà wa ṣe fún wa, gbogbo tó wá sáyé láti wá ṣe fún wa, a ti kọ àkọsílẹ̀ rẹ̀ wípé Jésù ó wá sáyé, á bí nípa wúndíá, ọ̀nà tá a fi bí. A rí ìdáhùn áńgẹ́lì yẹn sí Maria. Ìdáhùn rẹ̀ ó jẹ́ ìdáhùn ìta ti sọ tẹ́lẹ̀. Ìdáhùn rẹ̀ ó jẹ́ ìdáhùn agbára. Tá a bá fẹ́ wò ó, ó sọ nípa ìdáhùn agbára Ọlọ́run ní ẹsẹ̀ ìkarùnléní 35 yẹn. Ó ní áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún pé ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá àti agbára ọ̀gá ògo yóò sì jìbò ọ́, nítorí ohun mímọ́ tí ó tinú rẹ̀ bí, ọmọ Ọlọ́run ni a ó máa pè é. Ó sọ nípa agbára ta ni? Agbára Ọlọ́run. Ó fi hàn wá, ó sì sọ, ẹ tẹ́ bá wo ní tabaka sísàlẹ̀ ní nǹkan méjì ló ti fi fagbára Ọlọ́run hàn, ló fi múlẹ̀, fi àdí agbára Ọlọ́run múlẹ̀ fún Maria níbẹ̀. Ẹ wo ẹsẹ̀ 36 àti 37. Bẹ́ẹ̀ sọ pé sì kíyèsí, Elizabeth ìbátan rẹ̀, òun pẹ̀lú sì lóyún ọmọkùnrin kan ní ògbólógbòó rẹ̀, èyí sì ní oṣù kẹfà fún ẹni tí a pè ní àgàn. Ẹsẹ̀ 37 ní nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Áńgẹ́lì náà fi ìdí agbára Ọlọ́run múlẹ̀ pé tó bá jẹ́ pé òun béèrè pé báwo ni ó ṣe rí bẹ́ẹ̀, ó lè má yọ o, ó lè má yọ, ṣùgbọ́n jẹ́ ń sáré fi eléyìí múlẹ̀ fún ọ. Wò ó, Elizabeth ẹ̀ ń tá a pè lágàn, ní gbogbo rẹ̀, ní gbògbólógbò rẹ̀, ó ti lóyún oṣù 6 báyìí o, torí pé kò sí ní tó ṣòro ṣe fún Ọlọ́run. Nígbà Maria ń pòrúurú ọkàn pé báwo ni màá ṣe lóyún láì mọkùnrin rí, báwo ni yóò ṣe ṣeé ṣe, ó jẹ́ áńgẹ́lì náà jẹ́ kó mọ̀ wípé àsọtẹ́lẹ̀ Ọlọ́run ti sọ ń pa rẹ̀ pé ó lóyún náà ni, ẹ̀mí mọ́ Ọlọ́run ni ó jò ṣeé ṣe. Kò í ṣe póyún tó ní oyún tó mọkùnrin rí náà ní tẹ́lẹ̀. A ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ pé Jésù ó wá sáyé ní àìní ìbálòpọ̀, àti fẹlẹ́ ìmúlẹ̀. Áńgẹ́lì náà sì sọ pé bẹ́ẹ̀ náà ni yóò rí. Ó tún wá ní jẹ́ tó fìdí agbára Ọlọ́run múlẹ̀ fọ sórí arábìnrin rẹ̀, ó ti lóyún oṣù 6 nínú ní gbogbo rẹ̀ ló lóyún, ẹ̀ ń ta pè lágàn. Ó wá parí rẹ̀ ní ẹsẹ̀ 37 pé torí kò sí ní tó ṣòro ṣe fún ta ni? Fún Ọlọ́run. Mo rí pé lóòótọ́ ọkàn Maria kò mọ̀ gbésẹ̀ tó yẹ kó gbé. Ó ń wò pé báwo ni ó ṣe rí, eléyìí bà mí lẹ́rù o, mi ìmọ̀nà tí Ọlọ́run gbà o, báwo lẹni tí ò mọkùnrin rí yóò ṣe lóyún, ẹ tí ò mọkùnrin rí yóò ṣe lóyún, mi ò mọ̀ o. Ìdá Ọlọ́run fún ó tún jẹ́ kó wò pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìkẹta ni, a rí ìtẹríba Maria fún ìfẹ́ Ọlọ́run. A rí ìtẹríba Maria fún ìfẹ́ Ọlọ́run. Ẹni báwo ni ní ẹsẹ̀ 38, Bíbélì sọ wípé Maria sì wí pé, wò ó, ọmọ ọ̀dọ̀ Olúwa, kí ó rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Áńgẹ́lì náà sì fi sílẹ̀ lọ. Maria nílò láti sọ fún Ọlọ́run pé in tó sọ, mo fẹ́ kó rí bẹ́ẹ̀, bó ṣe sọ yẹn, mo fẹ́ kó rí fún mi. Ìyẹn túmọ̀ sí fún mi pé Maria gba ìfẹ́ Ọlọ́run sínú ayé rẹ̀. Ó gbàgbọ́ wípé ìtọ́lọ́run sọ pé yóò ṣe òun lóòótọ́ lè mọ̀ yé mi, ọ̀nà tí ó gbà mi ò mọ̀, bí ó ṣe rí mi ò mọ̀, ṣùgbọ́n mo gba ìfẹ́ Ọlọ́run gbọ́. Mo rò pé léyìí ló yẹ kó ṣe pàtàkì fún gbogbo onígbàgbọ́, pé in tó jẹ́ ìfẹ́ tiwa kọ́ ló yẹ kó mọ jẹ́ pàtàkì fún wa. Lónìí, a rọ ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tí ó mọ̀ wò ó pé mi ò ìgbà tí mi ò tí tẹ́ ẹ̀ lè ṣàlàyé rẹ̀ kò yé mi, òun ni ò jẹ́ kí n gbọ́ Ọlọ́run gbọ́ tó bẹ́ẹ̀, òun ni ò jẹ́ kí n lè tẹ̀lé Ọlọ́run, òun ni ò jẹ́ kí n lè sìn tó bó ṣe yẹ, òun ni ò jẹ́ kí n lè gbàgbọ́, kí n lè dúró dè fáwọn nǹkan tí yóò ṣe, òun ni ò jẹ́ kí n mọ ọ̀nà àyàyè rè òkun tó fún mi.
Ẹ tó bá kún tó fún mi, àwọn aláìgbàgbọ́ mi ò mọ̀ wò pé ẹ̀mí bá ti gba Jésù, ṣùgbọ́n àlàyé òkun tó fún mi. Tó o bá ṣàlàyé ẹ̀kún tó fún mi, màá gbàgbọ́. Màríà ò nílò àlàyé tó kún tó ní ti ènìyàn. Àlàyé tó yé òun ni àlàyé ọ̀rọ̀ Ọlọ́run. A ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀, wọ́n sì tún fi hàn nípa pé agbára Ọlọ́run ní, torí pé ta ló jẹ́ àgàn tó jẹ́ arábìnrin rẹ̀, ó ti lóyún oṣù 6 o. Bẹ́ẹ̀ sì ni kò sí tó ṣòro ṣe fún Ọlọ́run. Bóyá wọ ìyìn tó ń dóde ní pé mo ṣàfẹ́ rí ẹ̀rí ni, tí ìbá tó rí mi ní gbàgbọ́. Ó yẹ kó o lè fi ọ̀rọ̀ Màríà kọ́gbọ́n pé a ò nílò láti rí kó o tó gbàgbọ́. O lè gbọ́ Ọlọ́run gbọ́ fún un tó sọ, torọ́rọ̀ tó bá ti sọ bẹ́ẹ̀ náà lórí. A rí pé Màríà ó sọ wípé ó fi yé wa wípé òun ṣetán láti tẹríba ní abẹ́ ìfẹ́ Ọlọ́run, pé ìfẹ́ Ọlọ́run ṣe pàtàkì sí. Ní ẹsẹ̀ 38, ó ní Màríà sì wípé, wò ó, ọmọ ọ̀dọ̀ Olúwa, kí ó rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Nǹkan tí mo kọ́kọ́ rí ń bẹ̀ ni pé Màríà ṣetán láti sin Ọlọ́run tọkàntọkàn. Ó ṣetán láti sọ pé mo fẹ́ fi ayé mi sìn ọ́, mo fẹ́ fayé mi yìn ọ́, mo jẹ́ fẹ́ káyé mi kó di àyínlógo nípasẹ̀ rẹ. Tá a bá wò ó, fọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́mọbìnrin àbọ́dọ́mọkùnrin, tá a bá ní ìgbéyàwó lọ́jọ́ iwájú, ó máa ń gbé wa nú ni. Pàtàkì bí àwọn tó bá para wọn mọ́, tí èyí ṣe pé wọ́n ń ṣèranù. Àwọn tó ń ṣèranù gẹ́, ìgbéyàwó wọn tún gbé wọn nú. Kátó ẹ̀ wá sọ fún ẹni tó para rẹ̀ mọ́, ìgbéyàwó wọn ń gbé wa nú ni. Bẹ́ẹ̀ ni Maria, ó ti ní ọkọ àfẹ́sọ́nà tó jẹ́ pé ẹni tó yẹ kó mọ̀ wò pé ah, wo ọjọ́ kan àwa náà marry, àwa náà gbéyàwó, á ní ọmọ tiwa, á ní ìdílé tiwa, á ní màláya tèmi. Bóyá Joseph ó mọ̀rọ̀ bẹ́ẹ̀, Maria náà mọ̀ ní èmi náà ní ọkọ tèmi, bí wọ́n ti ṣe mọ̀ ronú. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run gbé bí ṣe ṣe dé, ẹni tí a sọ pé yóò ní ọkọ, ó bá di ẹni tí wọ́n sọ pé yóò lóyún. Nípasẹ̀ rẹ̀ ní olùgbà ló ṣe wáyé láì mọ ọkùnrin rí. Tó bá jẹ́ pé wọ́n ní yóò mọ ọkùnrin rí, yóò mọ̀ yé, yóò mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run gbà yẹn, kò sí wàhálà, ẹja bí ọmọ tó ṣe pàtàkì, ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ mi àtọkọ mi ni kò ní fún mi wàhálà. Ṣùgbọ́n wọ́n ní kò ní mọ ọkùnrin rí, ó sì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ó ní mo ṣetán láti fi ayé mi sìn ọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí ni ò ṣetán láti fàyè wa sìn, àfìgbà tó tá a bá fẹ́ sọ pé ó yé mi dáadáa ni àbèrè tí máa jẹ́ ń bẹ̀. Maria ò ṣe nítorí èrè tí ó jẹ́ ń bẹ̀, ó ṣe nítorí pé ó gbàgbọ́ wípé tó bá jẹ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, tó bá jẹ́ tọ́lọ́run fẹ́ kí n ṣe ni, mo ṣetán láti ṣe kí ni, láti ṣe. Ó ní kó rí fún ọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ sí mi. Ó ṣetán láti sin Ọlọ́run pẹ̀lú ayé rẹ̀. Ohun èkejì tí mo rí níbẹ̀ ni pé ó ṣetán láti gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run nípa fífẹ́ ìfẹ́ Ọlọ́run. Ó ṣetán láti jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ló ń darí ayé rẹ̀. Ó ní kó rí fún mi. Ẹsẹ̀ 38 yẹn, Màríà sì wí pé, wo ọmọ ọ̀dọ̀ Olúwa, kí ó rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Áńgẹ́lì náà sì fi sílẹ̀ lọ. Ó ní kó rí fún mi gẹ́gẹ́ bí kíni? Ọ̀rọ̀ rẹ. Mo ṣetán láti gbọ́ ọ̀rọ̀ rẹ gbọ́. Mo ṣetán láti sọ pé ìtọ́rọ̀ rẹ bá sọ, òun ni ó ṣe pàtàkì sí mi. Ǹjẹ́ mọ̀ pé a nílò onígbàgbọ́ tó jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n fi darí ayé wọn? A nílò onígbàgbọ́ lónìí tó jẹ́ wípé ihun tí yóò mọ darí wọn, ihun tí yóò mọ tọ́ wọn sọ́nà, ihun tí yóò mọ fún wọn lọ́kàn balẹ̀, òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Ihun tó yẹ ká ìgbé ayé wa kó dúró lé lórí nu. Tá a bá ń wo ìtàn Kérésì, tá a mú Màríà, tá a wo ayé rẹ̀, á rí ẹni tó jẹ́ wípé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ go òye, ṣùgbọ́n ṣetán láti dúró ti ọ̀rọ̀ Ọlọ́run pé Olúwa, ọ̀nà tó bá gbà tí ayé tí ó fi mú ìfẹ́ rẹ ṣẹ́nu ayé mi, mo ṣetán láti gbọ́ sí i, mo ṣetán láti fi ayé mi sìn ọ́, mo sì ṣetán láti gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ lẹ́nu. Ǹjẹ́ wọn náà ṣetán láti jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ olùdarí ayé rẹ ju táwọn èèyàn ń ṣe lọ́ǹta? Ìtọ́pọ̀lọpọ̀ ayé fi yí padà tí ò fi jẹ́ fi Ọlọ́run lónìí, òun ní pé in tó ń darí ayé wa, òun ni àwọn nǹkan tá à ń wò, in táwọn èèyàn ń sọ. Maria tó bá bẹ̀rẹ̀ sí ronú pé ah, táwọn èèyàn bá mọ̀ gbọ́ pé èmi tí mọ ọkùnrin rí mo lóyún, wọ́n mọ̀ lè mọ̀ rò pé mo ń ṣàgbèrè, wọ́n mọ̀ lè rò pé báyìí, kò ní í ṣèfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n in tó jẹ́ lógún jù, òun ní wípé ìfẹ́ Ọlọ́run ni kó wá sí ìmúṣẹ inú ayé mi, ọ̀rọ̀ rẹ ni kó wá sí ìmúṣẹ inú ayé mi, ọ̀rọ̀ rẹ ni yóò mọ̀ darí ayé mi. Mo fẹ́ fi ayé mi ṣe kí ni? Mo fẹ́ fi sìn ọ́. Tó bá jòtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, mo gbà á gbọ́, mo ṣetán láti tẹ̀lé. Ǹjẹ́ ìgbé ayé tiẹ̀ náà dúró lé lórí ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀? Òye rẹ̀ lè mọ̀ yọ Bí ó ṣe ṣẹlẹ̀ lè mọ́ yọ, o lè mọ́ mọ ọ̀nà tọ́lọ́run ó gbà, ṣùgbọ́n ǹjẹ́ o ṣetán láti sọ pé mo fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run? Ní tí ó mọ darí ayé mi, òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Ní tí ó mọ tọ́ mi sọ́nà, òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Màríà béèrè, báwo leléyìí ó ṣe rí? Báwo ni yóò ṣe ṣẹlẹ̀? Báwo ni yóò ṣe yé mi? Gbogbo ohun tọ́lọ́run lè fi dá lóhùn, òun ni ìdáhùn àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, òun ni ìdáhùn agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ìyẹn náà tó. Mo ṣetán láti fi ayé mi sìn ọ́, mo sì ṣetán láti jẹ́ kọ́rọ̀ rẹ kó darí ayé mi. Ǹjẹ́ ààrẹ nìkan lálẹ́ yìí tí ó sọ pé, Olúwa, ọ̀rọ̀ rẹ ni mo fẹ́ kó mọ̀ darí ayé mi? Ìtàn Màríà nípa bá a ṣe bí Jésù ó kọ́ wa wípé ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n yàn lọ́kùnkúndùn tó jẹ́ ìdarí fún ayé wọn. Ǹjẹ́ wọn náà ò ní yan ọ̀rọ̀ Ọlọ́run ní ìdarí? Mo rí nǹkan kan náà nínú ayé Joseph o, ọkọ rẹ̀ náà o, pé tí Joseph náà yàn nu pé kọ́rọ̀ Ọlọ́run, torí ní ti èèyàn, Joseph gan wò pé, ah, báwo ni ó ṣe rí báyìí? Ah, ah, òun náà fẹ́ fílẹ̀ kó kọ̀ sílẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí ó gbọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa tó ṣẹlẹ̀, òun náà jẹ́ kọ́rọ̀ Ọlọ́run darí ayé rẹ̀. Kí ló ń darí ayé tiẹ̀ náà? Ìjọ́rọ̀ Ọlọ́run ni, àbọ̀rọ̀ àwọn ènìyàn, àbọ̀rọ̀ tiẹ̀, àbọ̀rọ̀ orí social media, àbí táwọn èèyàn ń sọ láyìíká? Jẹ́ kọ́rọ̀ Ọlọ́run darí ayé rẹ̀. Bóyá wá wà ń bí tó ò tí ì mọ Jésù, ọ̀rọ̀ Ọlọ́run ò lè darí ayé rẹ̀ tó ò bá tí ì gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ̀. Àkókò kérésì báyìí, ó jẹ́ àkókò tá a lè tún fi rán wa ara wa létí pé ìdí tí Jésù ṣe wá sáyé kìí ṣe nípa ká jẹran kérésì. Ó dára o, ká jẹ ráìsì, ó dára o, lórúkọ Jésù, Ọlọ́run ó pèsè ń tá a fi ṣọdún fún wa o, gbogbo ẹ̀ ò burú o. Ṣùgbọ́n tó ń tí kérésì túmọ̀ sí gan, òun ni wípé a jẹ́ ẹlẹ́ṣẹ̀ tí ọ̀run àpáàdì tọ́ sí, tí ò sí ọ̀nà àbáyọ. Ìdí tí Jésù ṣe wá sáyé kò ṣe ká lè máa jẹ ṣíkìnì, kò ṣe ká lè máa jẹ ráìsì. Ó wá sáyé nítorí pé a jẹ́ ẹlẹ́ṣẹ̀, àkúrẹ̀tẹ̀ ẹlẹ́ṣẹ̀ tí ò sọ́nà àbáyọ. Ó wá sáyé láti wá san gbèsè ẹ̀ṣẹ̀ fún wa. Táwa bá fẹ́ san gbèsè ẹ̀ṣẹ̀ fúnra wa, kò sí iye wákàtí tá a fi ń gbàdúrà tó lè fún wa nídánilójú ọ̀run rere. Kò sí bá a ṣe ń tẹra mọ́ pé mò ń lọ ṣọ́ọ̀ṣì, mò ń ṣàṣe pé mò ń ṣàṣe gbogbo ẹ̀ mọ̀ èmi nínú rere o. Tẹ bá bèrè lọ́wọ́ ẹlòmíì, yóò ní inú mi mọ́ o, èmi ò nínú bí ní sẹ́nikẹ́ni o. Kò ó ṣe yẹn ni. Tó bá jẹ́ pé ó lè fún wa ní, Jésù ò nílò láti wá sáyè, torí gbogbo àwọn nǹkan yẹn ló ní kọ́nu kọ́wọ́ kan nú là ń kùnà. Bíbélì wa sọ pé Jésù wá sáyé, kò mọ ọkùnrin rí. Ó wá sáyé nípasẹ̀ wúndíá tí ò mọ ọkùnrin rí. Òun la kọ̀rọ̀ Ọlọ́run lé lórí láti lè gbà wá là, toró nìkan ni ò ní ẹ̀ṣẹ̀, kò lábàwọ́n, ló lágbára láti gbà wá là. Tá a bá wá gbà á gbọ́, Bíbélì sọ pé a ní ìyè àìnípẹ̀kun. Ìdí tí Jésù ṣe wá sáyé nù. Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pé Jésù wá sáyé láti san gbèsè ẹ̀ṣẹ̀ rẹ, mọ̀ pa apá lára, ó kú, ó sì jí dìde, sì ṣetán láti sọ pé mo gbọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi. Ìwọ náà lè rántí àkókò kérésì ọdún yìí sí rere pé ó jẹ́ ìgbà tí mo gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà mi. Tó o bá ṣetán, ìwọ náà lè tẹríba níbi tó o bá wà láti gbàgbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Tó bá jẹ́ pé o ṣetán, o lè wí tẹ̀lú tẹnu àtọkàn rẹ pé, Jésù Olúwa, dáríjì mi èmi ẹlẹ́ṣẹ̀, kó o gbọ́ ọkàn mi là. Mo gbàgbọ́ pé o wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ mi, mo sì gbàgbọ́ pé o jí dìde láti fún mi ní ìyè àìnípẹ̀kun. Mo gbọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi láṣálẹ́ yìí. O ṣé Jésù Kristi tó kú nítorí ẹ̀ṣẹ̀ mi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà, àmín. Tó bá jẹ́ pé o ti béèrè fún ìgbàlà Ọlọ́run tẹnu àtọkàn rẹ, o kú oríire. Tó bá fẹ́ mọ̀ sí pé téèyàn bá tiẹ̀ nígbàlà, báwo ni, kí ló àwọn nǹkan tó yẹ kéèyàn mọ̀, ó lè pè wá sórí nọ́mbà wa 08162081344, 08162081344. WhatsApp nọ́mbà wa náà ní nọ́mbà àkọ́kọ́ yẹn, tàbí 09012912344, 09012912344, tàbí Glo nọ́mbà wa 07055307492, 07055307492. A lè pè, a lè fi àwọn ọ̀rọ̀ míì àbáwọn nǹkan tí ó tún fi ìdí òtítọ́ yìí múlẹ̀, a fi lè fi ránṣẹ́ sí wa. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́, yóò rú wa sókè títí di ọjọ́ 8 lágbára Ọlọ́run. Àlàáfíà Ọlọ́run ní fún yín.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi, Jésù kú fún Ṣá ní gbẹ́kẹ̀lé mi,